SMC, Smart Money Concept, SMC. Àwọn terminologies, àwọn orúkọ wọn ni a mọ̀ ń bẹ̀ tó yẹ pé a ṣèrántí tàbí àrántí mọ́. Wọ́n ní àwọn kan tá ń pè ní order block. So ta ló lè fún mi ní àpẹẹrẹ kan sí?
Wọ́n kọ́ wa ní FVG àti IFVG.
Ok, FVG, IFVG. Èwo ló tún kù ta tún lè ṣèrántí? Èwo ló tún kù? Èwo ló tún kù ta lè ṣèrántí? Èwo ló tún kù? Ṣé a rántí mi? A rántí mọ́? Alright, ẹ ká sáré tó di pé a máa wọnú kíláàsì, mo fẹ́ sáré ṣe explanation kékeré kan ni. Eléyìí ni order block. Tá bá nìkan jẹ́ order block, tí market bá ń lọ sí òkè, ibi tí ó dé gbẹ̀yìn ló di pé títà tí ó pọ̀ tó di pé ó wáyé. Tó bá ń lọ sísàlẹ̀, ibi tí ọjà dé gbẹ̀yìn ló di pé rírà tí ó pọ̀ tó di pé ó wáyé. Ìyẹn ni order block. Tá bá ní pé sweep of liquidity, ìyẹn túmọ̀ sí pé bóyá náà ẹ kí n sáré ká fi example order block tó wà níbí hàn yín. Tẹ́ bá wo eléyìí tó wà níbí báyìí, this is a good example of order block. Ṣe rí i pé bí market yẹn ṣe ń lọ, last bullish candlestick ta ní ní, and the last bullish candlestick yìí ó tún ṣe sweep. Ìyẹn ni sweep of liquidity mo fẹ́ ṣàlàyé níbí. Ẹ máa wo òkè tí ó wà níbí. Tẹ́ bá wò òkè, Mo wà pẹ̀lú yín.
Hello, sir. Ah, rí screen, sir. Ojú yín lórí.
Ah, ẹ ṣé. Ẹ ṣé, mi mọ̀ pé ẹ ti rí screen mi. Sorry. Okay. Alright. Ṣé ẹ ti ń rí screen yẹn báyìí?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. Now, tẹ́ bá wo àwọn nǹkan tí mo kọ nípa àwọn nǹkan SMC náà ní order block, sweep of liquidity, FVG, IFVG, breaker block, choke, market structure shift, point of interest. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó wà ní abẹ́ SMC, Smart Money Concept. Mo sọ fún wa pé order block níbi tí ọjà dé gbẹ̀yìn kí ló dé pé owó tí ó pọ̀ tí ó jọ ojú kó tó wọnú ọjà. Now, ó lè ṣẹlẹ̀ ní apá òkè, ó lè ṣẹlẹ̀ ní apá ìsàlẹ̀. Now, tá bá sọ pé nípa order block ní apá òkè, ọjà tó ń lọ sí òkè ṣùgbọ́n lójijì a kàn rí pé rírà tí ó gbẹ̀yìn ó dúró, títà tí ó pọ̀ wá ṣe kí ni, ó wá jẹyọ. Fún àpẹẹrẹ, tá bá wo eléyìí tó wà ní báyìí, order block la lè pè lé báyìí. Tẹ́ bá wo eléyìí báyìí, máa rí pé rírà tí ó gbẹ̀yìn nínú ọjà yìí òun ló wà ní apá òkè ń bí. Ẹ máa wo eléyìí báyìí, ṣe rírà tó gbẹ̀yìn ni tó di pé títà tó lágbára wọnú ọjà. So order block ó tún lè ṣẹlẹ̀ náà ní ìsàlẹ̀. Tá bá fẹ́ wò ní ìsàlẹ̀, a máa wá ibi tó yẹ pé ọjà dé gbẹ̀yìn lórí pé rírà tó jọjú wọnú ọjà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo rírà tó wọlé níbí báyìí, ẹ máa rí bí ó ṣe pọ̀ gan tó kún gidi gan. Tá bá ní pé ká wá order block tó wà níbí jáde, bíbí ni ó wà. Ìyẹn títà tí ó gbẹ̀yìn nínú ọjà yìí òun ní. Títà tó gbẹ̀yìn nínú ọjà yìí òun ní red candlestick tó wà níbí tó di pé volume tó tóbi wọnú ọjà. Now, kò ń ṣe gbogbo order block la máa trade. Lára àwọn factor tá a máa lò láti máa verify àwọn order block wa, sweep of liquidity wà ńbẹ̀. Sweep of liquidity túmọ̀ sí pé bí ọjà ṣe ń lọ, ó wá dé level kan tí ó ti dé rí, ó fọ́ bẹ́ẹ̀ kọjá, ṣùgbọ́n ó wá ṣe kí ni, ó wá yí padà lójijì. Now, tí market bá ń lọ sí òkè, bóyá bí market ṣe ń lọ something like this, tí market bá ń lọ bí bẹ́lẹ̀, bóyá ń ṣe bullish, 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 bó ṣe ń lọ ní nàmà tó wá ń padà bọ̀ tó dé òkè tó yẹ kó lọ ṣe mọ́ higher high, kí ló ṣe lójijì? Kò ṣe higher high, ó kàn yí padà. Now, a wá rí i pé òkè tí ó lọ fara kàn bí ó fọ́ kọjá, ó ṣe bẹ́ẹ̀ ni pé ó ti ń lọ, ṣùgbọ́n lójijì ó yí padà. Now, tẹ́ bá wo bí bẹ́ẹ̀, máa rí i pé candlestick tó wà níbí ó ní upper shadow. Tí n bá yọ kíní kúrò níbẹ̀, ẹ máa rí i pé ó ní ìrù ní òkè. Ṣe rí? Tẹ́ bá wo ilé báyìí, ó gbanu level kọjá bẹ́ẹ̀ ni pé ó ti ń tẹ̀síwájú lọ, ṣùgbọ́n lójijì ó ṣe kíni, Ó yí padà sẹ́yìn. Yẹn náà pè ní sweep of liquidity. Tẹ́ bá wọlé tó ṣẹlẹ̀ ńsàlẹ̀ náà, sweep of liquidity náà ni, but a sọ̀rọ̀ nípa ilé later. Now, ìyẹn kúrò bẹ́ẹ̀ yẹn. Nǹkan tá à ń pè ní sweep of liquidity nìyẹn. Ní apá ìsàlẹ̀, tẹ́ bá wọlé báyìí, sweep of liquidity ni, but a ti lè sọ pé sweep of liquidity pé ó ti wà confirmed. A ti lè sọ pé ó ti wà confirmed. Mo miss nǹkan bíi. A ti lè sọ pé ó ti wà confirmed. Now, báwo la ṣe lè wá mọ sweep of liquidity tí ó wà confirmed? Ó gbọ́dọ̀ fún wa ní structural break. Structural break, tí n bá nìkan jẹ́ break. Now, bí market ṣe ń lọ, gẹ́gẹ́ mo ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n ya tìsàlẹ̀ náà, kí n ya tìsàlẹ̀ síbí náà. Ká sọ pé bí market yìí ó ń lọ belé, ó ń tà lọ sí ìsàlẹ̀ bí something like this, títà ló ń lọ. Bó ṣe ń lọ sí ìsàlẹ̀ ní, a ti mọ̀ pé bearish trend ní. Náà lóyè ó kàn dé bí ó kàn yí padà. Now, a ti ṣe kí ni? A ti sweep bí, a ti sweep ẹ̀, but a ti lè sọ pé sweep tó wà níbí pé ó ti wà confirmed. Bẹ́ẹ̀ náà ni a ti lè sọ pé sweep tó wà níbí pé ó ti wà confirmed. Báwo la ṣe lè sọ pé ó ti wà confirmed? Ó gbọ́dọ̀ break structure. Tí ó bá break structure, kò wà confirmed. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo sweep tó wà níbí báyìí, a ti sweep bí, but kò tí wà confirmed. Kí ni reason? Reason ni pé a ti break òkè tó wà níbí, a ti break òkè tó wà níbí. Tá bá ti break òkè tó wà níbí, la sọ pé yes, ó wà confirmed. So nǹkan tá à ń sọ nípa sweep of liquidity nìyẹn. A lè ní sweep, but kí sweep yẹn kí ó má ti confirm. Now, tó bá ti máa confirm nípa pé a break structure. Now, structure tó bá break, ó wá depend ibi tí market bá ń lọ. Tó bá yẹ pé fún reversal ni, à á pè ní market structure shift. Tó bá jẹ́ pé fún continuation ni, à á pè ní break of structure. Now, ẹ má jẹ́ kí lè kó fẹ́ dà kan rú. Tí má ní pé kan jẹ́ break of structure tàbí market structure shift, kan tí mò ń sọ ni, tí market bá ń lọ belé, tó ń lọ belé, a tún mọ̀ pé market ò ṣe kí ni, ó ń push lọ sí òkè, right? Náà ká sọ pé bí market wá ṣe something like this, ó ṣe belé, ó ṣe something like this, ó break structure ń bí ni, fẹ́ máa tẹ̀síwájú lọ sí òkè because overall trend wa ó bullish. Now, eléyìí ni internal break of structure lọ sí òkè. Now, tí market bá ń lọ belé, something like this, bí market ṣe sweep kan bí, ó wá lọ take eléyìí out, eléyìí ni external break of structure. Now, tẹ́ bá wo ìyàtọ̀ tó wà ní àárín eléyìí tí mo kọ́ yà ní ẹ̀kan, ẹ̀ka yà lè síbi padà. A break bí market yẹn bullish, a sweep ń bí, a break structure ń bí. Àwọn míì lè pè lè ní market structure shift, but ó depend tí a bá lè feel pa fẹ́ lò, tàbí ó depend àwọn tó bá ti ṣẹlẹ̀ nínú bíi. But ẹ ká wò bí eléyìí, ká sọ pé for example, external break of structure wà ní. Tá a bá fẹ́ ká lè gẹ́gẹ́ bí break of structure, à á pè ní internal, tàbí ká sọ pé market structure shift. A ní internal market structure shift. Gbogbo eléyìí kò ní ká jẹ́ kó máa fẹ́ máa dà kan ló, kó fẹ́ dà kan rú. Kọ́tà ta gbọ́dọ̀ mọ̀ ni pé tí a bá nìkan sweep level, ó gbọ́dọ̀ fọ́ level kan kọjá lọ sí òkè. Now, nǹkan tí mò ń sọ ni pé tí a bá ní structure tó move belé bí ó ṣe ń lọ ní, now a wá nìkan tó rí belé bíbí wá sweep belé yìí, a ti ní sweep, but sweep yìí ò tí confirm. Ìdí ni pé kò tí take out to low tó fún wa ní lower low yẹn. So láti lè sọ pé sweep yìí ti wà confirm, ó gbúdọ̀ take out to level tó lọ fún wa ní lower low yẹn, ìyẹn nínú bullish market structure. So tí àpẹẹrẹ kan ta rí bí, tó bá lọ take b out, ta sọ pé òkè b jẹ́ x wa, ìyẹn sweep wa ó jẹ́ x wa. Tí a bá take b out, sweep tó ṣẹlẹ̀ ń bí kò tí wà confirmed. But tá bá take it out ń bí, àwọn mi lè ní IBOS, ìyẹn internal break of structure. Àwọn mi lè ní MSS. Nǹkan fẹ́ kẹ́ mọ̀ kí náà so that táwọn èèyàn bá ń sọ, kò ní máa jẹ́ kàyéfì fún wa pé àkí ló tún jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ní market structural shift. Àwọn míì á ní internal break of structure. Nà yẹn túmọ̀ sí pé low tí ó wà ń bí tó lọ fún wa lower low yìí, sweep yìí ti lọ take it out. So tí sweep yìí ò bá take it out, kò tí wà confirmed.
Now, nígbà míì, àwọn míì máa, nígbà míì market, ẹ ká wo eléyìí tó wà lókè níbí, ká sún eléyìí sí òkè díẹ̀. Now, ṣẹ̀rí eléyìí tó wà níbí, tí market bá ń lọ sí òkè, bí a market take sweep bí out, wá lọ take eléyìí out. Now, ṣẹ́rú eléyìí, tí market bá ń lọ sí bullish, a lè lò. But ẹ ká sọ pé, for example, market wa ń lọ síbi bearish, bóyá nìkan bí eléyìí. Àwa ní something like this. A ti mọ̀ tẹ́lẹ̀ pé market yìí ń bọ̀ ní ìsàlẹ̀ ni, market yìí ó ń bọ̀ ní ìsàlẹ̀. So nírú condition bí eléyìí, a lè pè lè ní internal break of structure, a lè pè ní internal break of structure. Ìdí ni pé structure wa, break of structure wa, ìsàlẹ̀ ló máa happen sí. Ẹni tí ó bá ti happen sí òkè, structural shift la máa pè. But wáyé pé market wa ń lọ sí òkè, tó yẹ pé higher high ni ó ń ṣe, a mọ̀ pé break of structure wa, apá òkè ló wà. So tá a bá lọ take internal yìí out, a lè pè, tá a bá lọ take low bí sí apá òkè ibi tí trend ń lọ, a lè ní internal break of structure. But àwọn míì máa ń pè ní market structural shift, but kò bad. But tá a bá ní ká wò ó technically, ibi tí market yẹn break sí in direction of our existing trend, ibi tí trend yẹn ń lọ tẹ́lẹ̀, orúkọ ẹ̀ ló máa dájú láti ká fi pè pé òkè o, internal break of structure ni. But market yẹn bá ń bọ̀ ní ìsàlẹ̀, tí market wá sweep bí, tó sweep low lọ sí òkè, yes, tó wá break bí, a lè pè bí ní, a máa pè bí ní market structural shift, because structure yìí ń lọ sí òkè. Now ó ti wá ń switch ń bí. So a lè wá sọ pé sweep tó ṣẹlẹ̀ bí kò ti wà validated. But ẹ ká sọ pé bóyá sweep, gbà tí sweep yẹn ṣẹlẹ̀, sweep yẹn ò lọ sí òkè láti lọ take b out, a lè sọ wípé a ti mọ̀ pé sweep ti jáde, but kò tí wà confirmed. So nǹkan tí à ń sọ nìyẹn nípa ìyàtọ̀ tó wà láàárín break of structure àti market structure shift. Market structure shift ń sọ fún wa pé break tá a ní ó ṣe ìlòdì síbi tí trend ń lọ, while internal break of structure tàbí break of structure sọ wípé break tá a ní ó wà ní direction bó tí market ń lọ. So àwọn nǹkan tí a ní láti mọ̀, ẹ kí n copy kìíní out, kí n pa gbélé rẹ. So àwọn nǹkan tá a ní láti mọ̀ ní àárín, ẹ kí n gbé structural shift wá sápá òkè. So ìyàtọ̀ tá a ní láti mọ̀ láàárín break of structure àti market structure shift nìyẹn. Ẹ kí n gbé change of character yìí náà wá sí apá òkè. Ok, so ìyàtọ̀ tí a ní láti mọ̀ nìyẹn ní àárín àwọn kinní wọ̀nyí. Náà tẹ́ bá wo eléyìí tó wà níbí báyìí, ẹ máa rí i pé a ní low kan bí ṣe rí low yẹn. Náà ẹ ká wo overall trend yìí. Ẹ ká wo day chart wa. Tẹ́ bá wo day chart yẹn, níbo ni market ń lọ? Apá òkè ni ó ń lọ. A sì ń ní higher high, higher high, higher low. Higher high wa tó gbẹ̀yìn ní higher low wa sì ní. In fact gan, a lè lo trend line pé òkè o, ibo ni trend yẹn ń lọ? Ká fàbílẹ̀ ṣe rí i pé apá òkè ni ó ń lọ, trend yẹn wà bullish. Náà tá bá wá sí 4 hour chart, 1 hour chart, a lè máa rí something else. But tá bá wo 1 hour chart yẹn, bí a bá kàn fẹ́ wò, tá bá wo 1 hour chart yẹn náà, tá bá wo from this angle ń bí, ká wò lọ sí apá òkè, a máa rí pé low, high, higher low, higher high, higher high, higher low, higher high. A ní sweep of liquidity ní apá òkè ń bí, ó bí jáde ń bí, àwa sísàlẹ̀ ń bí. So eléyìí tó wà ń bí báyìí, a lè pè ní sweep of liquidity. But gẹ́gẹ́ bí trend ta wò bí báyìí, tá bá ní ká wo eléyìí tí ó wà ń bí báyìí, gẹ́gẹ́ bí kan tá à ń rí bí báyìí, gẹ́gẹ́ bí direction bí tí market ń lọ, a lè sọ pé òkè, a fẹ́ pé apá òkè bíi bóyá internal market structure shift, tàbí ká sọ pé bóyá internal break of structure lásàpá òkè, because trend bí ń sọ fún wa pé òkè ni ó ń lọ. So à ń break sí direction momentum àbí overall trend tàbí directional bias, gẹ́gẹ́ bí kan tá à ń wò ní time frame, time zone yìí. Now, tẹ́ bá wo àwọn ilé tí ó ṣẹlẹ̀ ní apá bíi, à á pè pé òkè o, a break structure sí òkè.
Tẹ́ bá wo àwọn eléyìí tí ó ṣẹlẹ̀ ní apá bíi òkè, àsọpọ̀ òkè o, bíbí a eventually break ẹ̀ sí òkè. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo àwọn kan tó ṣẹlẹ̀ ní gbogbo bí wọ̀nyí, bá ṣe rally wá sísàlẹ̀ ń bí, tẹ́ bá wo òkè tó wà ń bí, àìsàn pé òkè internal break of structure lọ sápá òkè, tàbí kẹ́ ní òkè internal market structure shift. But tẹ́ bá wo overall trend, bullish ni. Now, ẹ ká padà wá síbí. Sweep of liquidity wa òun ní break of structure wa, à ń break sí direction bíi tí market ń lọ. Market structure shift, ọjà tí ń ṣe lòdì síbi tí overall trend ń lọ. So ṣẹ̀rí àwọn orúkọ wọ̀nyí, a ní láti àgbékalẹ̀, a ní láti jẹ́ kó confuse wa. Nǹkan tí mo kàn fẹ́ sọ fáwọn trader nìyẹn. A gbọ́dọ̀ fi àyè sílẹ̀ kí ó confuse wa. Nǹkan tá a ní láti mọ̀ ni pé ká understand nǹkan tí market yẹn ń sọ, because tẹ́ bá wo bí báyìí, a ti sweep liquidity ń bí, a ní low kan bí, market ṣe low high ń bí, market lọ bí lè low ìjì, a sweep ẹ̀. Now, wọ́n send the trading signal kan jáde ní àárọ̀ ní orí trade yìí. At least it's still in profit now. So tẹ́ bá wo level yìí bẹ́ẹ̀ níbí báyìí, a ti ní ṣẹ́rí level tí ó wà ń bí, èmi ò ní fẹ́ pè ní order block, èmi ò lè pè bí ní order block, because ẹbí kan tí mo wò báyìí, liquidity ò wà, liquidity ò, market ò take out liquidity tán bí. Ǹgbọ́ mo fẹ́ rí wípé títà tó ṣẹlẹ̀ ń bí, òun ni ó ní low tí ó gbẹ̀yìn jù. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, rírà tó ṣẹlẹ̀ ń bí, candlestick tó ṣẹlẹ̀ bí tó jẹ́ bullish yìí, òun ni ó gbẹ̀yìn jù, high ẹ̀ ló gbẹ̀yìn jù sí òkè. So liquidity, àti take out liquidity tán ní apá òkè. But ẹ bá wo eléyìí, àti take liquidity tán ní apá bí. But ẹ bá ṣèrántí kan tí orúkọ lọ wá ń sọ fún wa tàbí tí wọ́n kọ́ wa, mi mọ̀ bóyá wọ́n sọ wípé tá a bá ń wo nípa gbogbo àwọn kíní SMC yìí, kò pọn dandan pé gbogbo ẹ̀ ni a máa rí, ṣùgbọ́n kéré jù, a gbọ́dọ̀ rí bíi mẹ́ta tàbí mẹ́rin. Kò possible pé àárí OB, àárí sweep, àárí break of structure, àárí change of character, àárí FVG, àárí IFVG, àárí no, àárí rí gbogbo ẹ̀. But ó ní àwọn kọ̀ọ̀kan tó yẹ pé ó pọn dandan tó yẹ ká rí. Lára àwọn lè tó pọn dandan jù méjì tí mo máa sọ fún yín ni pé bàbá wọn ni sweep of liquidity, lẹ́yìn ẹ̀ ni pé kó break structure tàbí kó ní market structural shift. Ṣe rí méjì yẹn, ó wà very very important. Méjì yẹn, a lè fi ọwọ́ rọ́ ìwúlò ẹ̀ sẹ́yìn. Kí ni sweep of liquidity ń sọ? Sweep of liquidity sọ fún wa ìbínú tí ó wà nínú ọjà. A gbọ́dọ̀ rí ìbínú nínú ọjà. Láìsí ìbínú, ọjà ò lè fìbínú rìn. A gbọ́dọ̀ rí pé yes, ìbínú ti wọnú ọjà. Ìbínú tí à ń sọ ni sweep of liquidity. So láìsí sweep of liquidity, any movement tó wá máa move, kò kí move ti lọ títí. Tẹ́ bá fẹ́ wo ibi tí ọjà ti ń yí padà, ẹ try kẹ́ lọ máa wò kan tó ń ṣẹlẹ̀ ní apá òkè yẹn ní last swing. Ní last swing, ẹ lọ máa wò kan tó bá ṣẹlẹ̀ ní last swing. Ẹ máa rí pé swing tá a bá ti lè ní sweep of liquidity, swing yẹn máa ń rìn dáadáa ju eléyìí tó yẹ pé a ti ní sweep of liquidity. Fún àpẹẹrẹ, ẹ ká wò kan tó ṣẹlẹ̀ ní apá bíi. Ṣá ní sweep ń bí? A ní sweep ń bí. Ṣá ní sweep ń bí? A ní sweep náà. Ṣá ní sweep ń bí? Bẹ́ẹ̀ ni. Ẹ máa wo upper shadow tó ṣẹlẹ̀ ń bí, tó lọ, tó di pé market wá reverse, tó sweep bí. Ṣe máa wò kan tó ṣẹlẹ̀? Market eléyìí ṣe kí ni? Ó dé bí. Eléyìí ṣe kí ni? Ó dé bí. Náà ẹ wo eléyìí tó sweep ń bí, kí ló ṣe? Ẹ máa wo bó tó lọ. So that is the first thing. Tá a bá fẹ́ máa trade SMC, tá a mọ̀ wípé a fẹ́ jẹ́ kí SMC wa kó gbóná, kó jiná dáadáa, any market tàbí any strategy tí ó bá ti ní sweep, ẹ kàn gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Even nǹkan tí market bá ní sweep tí ò bá ní lọ dáadáa, at least ẹ sì máa ní orí ọ̀fẹ́ láti make ìwọ̀nba díẹ̀ tàbí láti ẹ̀ ti make díẹ̀ lórí pé market máa yí padà, because sweep yẹn tọ́ka sí ìbínú tí ó wọnú ọjà. Sweep ń sọ fún wa pé àwọn order ti wà ń bì kan tó jẹ́ pé nígbà tí market bá ní òjijì, ó reverse market ní òjijì pẹ̀lú ìbínú. So number one factor tá bá la fẹ́ máa trade SMC, the number one factor tó yẹ ká kọ́ ní ni sweep of liquidity. Sweep of liquidity ló máa ń padà dá order block. Náà ẹ máa wò kàn ta ní níbí. Ìgbà tá ní sweep of liquidity níbí, kí la ní? A ní order block, a ní FVG níbí. Nígbà míì FVG lè má wọlé, but sweep of liquidity yẹn ó gbúdọ̀ wọlé, and then ó gbúdọ̀ lọ break àwọn structure. Ṣẹ̀rí bóyá break àwọn structure lọ? Ó break structure b, ó break b, ó tún break, ó tún break b náà. Ṣẹ̀rí? Ṣẹ̀rí? So sweep of liquidity, lẹ́yìn ẹ̀ á break structure. Tó bá fún wa ní OB tí ó wà valid, fine. Tó bá fún wa ní FVG, superb. Tó bá fún wa change of character, nice. Now, tẹ́ bá yẹ ká wo àwọn nǹkan ta ní níbí náà, ẹ yẹ kí n tag ẹ̀ out. Ṣẹ̀rí, tèmi bá fẹ́ Mark OB mi jáde. The first thing tí màá kọ́ wá ni pé, ok, mo fẹ́ wá sweep of liquidity mi. Sweep of liquidity mi, òun ni ó wà níbí tí mo pè ní X. Sweep of liquidity mi ní candlestick tó fún mi sweep of liquidity, òun náà mo máa lò gẹ́gẹ́ bí OB mi. Now OB yìí, mo máa fà pé okay o, OB mi òun ní, but OB yìí mi ti lè sọ pé ó wà confirmed. Now market ti fún mi ní sweep, mo ti ní OB. Now FVG ń bí, a lè sọ pé a ní FVG ń bí. Bẹ́ẹ̀ ni, FVG wà ń bí, but kò bẹ̀rẹ̀ nípa second one, but nípa third one ni ó wà. Now tẹ́ bá wà àárín bí báyìí, a tún ní àwọn nǹkan bíi tá à ń pè ní IFVG. Now ẹ kí n to candlestick yẹn fún wa. Fún àpẹẹrẹ, tá bá ní first candlestick ìbílẹ̀ yìí tó jẹ́ bearish, tá wá ní ìmí ìbílẹ̀ yìí tó jẹ́ bearish, tá tún wá ní ìmí ìbílẹ̀ yìí tó jẹ́ bearish, ẹ mọ̀ pé tí àárín yẹn ni à ń pè ní FVG. Tó bá ń lọ sí òkè náà, ta nìkan náà bẹ́lẹ̀ bí bullish. Tó ń lọ sí òkè náà, ta nìkan náà bẹ́lẹ̀ bí bullish. Tó tún wá lọ sí òkè, ta tún wá nìkan náà bẹ́lẹ̀ bí bullish. Ṣẹ́rí tààrin ní FVG. Irú tí òkè yìí kò gbúdọ̀ wọnú ti àárín, irú tí ìsàlẹ̀ pátápátá kò gbúdọ̀ wọnú ti àárín. Bẹ́ẹ̀ náà ni ti bearish, irú tí eléyìí tó wà ń bí lower shadow gbúdọ̀ wọnú ẹlẹ́kejì. Bẹ́ẹ̀ náà ni upper shadow eléyìí tó gbẹ̀yìn bí kò gbúdọ̀ wọnú candlestick ẹlẹ́kejì. Kọ́tà ń pè ní FVG nìyẹn. Now tẹ bá wò kan tí a ní ní orí chart tí mo yà sí bí, ẹ máa rí pé níbi báyìí, tá a bá zoom in dáadáa, ẹ máa rí pé candlestick order block wa lákọ̀ọ́kọ́ òun ní. Now ẹlẹ́kejì wa òun ní. Now ẹlẹ́kẹta wa òun ní. So FVG lè jáde níbi oríṣi ọ̀nà méjì mẹ́ta. Now fún àpẹẹrẹ, tá a bá ní OB tí ó rí belé yìí, ta ní OB belé, nígbà míì second candlestick wa lè ṣe kí ni, ó lè gùn dáadáa belé jáde, kó yẹ pé àlàfo máa wà láàárín òun àti ilé tó yẹ pé àtúwá ní mi belé tó yẹ pé a sọ pé yes, àlàfo ní. But tẹ́ bá wọlé tó wà níbí báyìí, àlàfo tó wà ní àárín bíbí síbí kò pọ̀ dáadáa, so FVG ò jáde ní second leg ibẹ̀ yẹn. Now market tẹ̀síwájú lórí pé àwa rí FVG wa. Now àwa rí FVG kan níbí, ṣẹ́rí bí FVG ni. Now tá a bá wo apá òsì wa, a máa rí pé a ní àwọn àlàfo kan, àwọn àárín kan bí tó yẹ pé kò kanra, a ní kankan bí gan tó yẹ pé kò kanra. So a lè sọ pé ní apá bí a ní kan bí IFVG, ṣẹ́rí. But a bá fẹ́ lo IFVG sídà, ká mú eléyìí as FVG tàbí ká so papọ̀ pé òkè o, a fẹ́ mú eléyìí tí ó wà ní bíbí yìí sí àárín bíi as IFVG. Ìyẹn à ń wá àlàfo tó wà ní àárín candlestick tó wà ń bí àti bí. Tẹ́ bá wo eléyìí tó wà ń bí, one, two, three, four, a ní àlàfo kan bí, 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 bọ̀ àárín bí nìkan láti ní àlàfo. So a ní àlàfo kan bí one, a tún ní àlàfo kan bí two. So tá a bá rò papọ̀, a sọ pé òkè o, a fẹ́ mú FVG kan láàárín méjì tó wà níbí, so a lè mú ti bí. But tá a bá wo apá òkè, àlàfo kan sì wà ní òkè. Mi mọ̀ bóyá olùkọ́ wa sọ fún wa pé tí a bá sì ní àwọn FVG tó wà ní òkè, tí ọjà bá dé first one bí, ó lè fẹ́ kó lọ mú tapá òkè, kó magnet, kó dé pé a máa bọ̀ ní ìsàlẹ̀. Ṣé wọ́n sọ fún wa? Ṣé wọ́n sọ fún wa? Ẹ̀ ló ṣàwà ní class.
Wọ́n sọ fún wa, sir.
So that is it. So tá a bá fẹ́ wò ó náà, a sọ pé òkè, a fẹ́ mú tibí tó wà níbí, tàbí ẹlòmíì kan lè sọ pé à, mi ò mú IFVG yẹn, eléyìí ni mo fẹ́ mú báyìí. Ṣe rí? Now ẹ ká padà sí apá ìsàlẹ̀ ń bí. So a ti mọ break of structure, market structure shift. Mo sọ̀rọ̀ nípa FVG àti IFVG. Now ẹ ká wo change of character. Ṣe pé ìgbà tí market tó ń lọ, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan, mo ní pé à ń ní higher low, higher high, higher low, higher high, higher low, higher high. Now higher low tó gbẹ̀yìn, òun ló wà ń bí, a break ẹ̀ ń bí. So higher low tí a break ń bí, òun the first break wa ní market structure shift, because a ti mọ̀ bóyá market máa ṣe kí ni, bóyá máa tẹ̀síwájú tàbí ó kàn ṣe fẹ́ ṣe ni, tàbí ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ sweep bí láti lọ sókè. Bẹ́ẹ̀ ni àwọn míì máa ń pe first break wọ́n ní break, ní change of character, but èmi ò kí ń pè ní change of character. Kí ni ìdí? Market lè máa lọ belé yìí, kó máa ṣe higher low, higher high bó ṣe ń lọ, kó máa ṣe belé yìí, tó bá lọ kó wá take b out, ká rò pa á sọ pé à, ó ti break, ó yá kinní kan, kó dẹ̀ ṣe kinní, kó dẹ̀ máa lọ palẹ̀ belé. Ìyẹn túmọ̀ sí pé kí ló ṣe? That means pé ó sweep b nìyẹn, ó sweep b nìyẹn. Cherry. So reason mi fi máa ń lo eléyìí as change of character nìyẹn. Instead máa lo as market structure shift.
Now, níbo ni màá ti wá rí change of character mi? Tí market bá ti wá tẹ̀síwájú, tó bá tó wá lọ take another higher low, tó take it out, gbẹ màá sọ pé mo ti ní change of character. Yẹn túmọ̀ sí pé láti lè rí change of character nínú bullish market structure, a gbọ́dọ̀ rí higher low méjì tí a fọ́. Nínú downtrend market structure náà, tí market bá ń lọ belé, tó ń lọ belé, tó ń lọ belé, láti lè rí change of character, a gbọ́dọ̀ rí pé a take kíni? A take low high méjì out. Torí tá a wá sọ pé okay o, bíbí ni change of character, what of tí market bá lọ ṣe kan tó rí belé nǹkan, tí market ò lọ tó tí ó dé bí, then lójijì tí trend yẹn tó move belé, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ sweep belé, tó padà lọ? That means pé eléyìí ṣe kíni? Ó fún wa ní sweep of liquidity nìyẹn, because a ní buy side liquidity ní apá òkè ń bí, àwọn kan fẹ́ rà ń bí, ó tap wọn fún buy, lójijì ó yí padà. Ìyẹn ní buy side liquidity. So ní àìmọye ìgbà tá bá lọ ń take false break, ó lè máa fún wa, ó lè máa trap wa ní nǹkan tá ń pè ní buy side liquidity. So a gbọ́dọ̀ jẹ́ kí ó take low high méjì out. Tó bá take low high méjì out, yẹn ni pé a ti rí àmì ìdánilójú pé yes, market ṣe fún ni, ó ti fún wa ní first market structure shift ní apá ìsàlẹ̀ ń bí. Kí ló tún wá ṣe? Ó tún wá fún wa ní another break táwọn á pè ní pé okay o, change of character. Market yẹn ṣe kí ni? Ó sọ fún wa pé dídán, mo fẹ́ reverse, mo fẹ́ tẹ̀síwájú lọ sí òdì ibi tí market ń lọ tẹ́lẹ̀. So ìyẹn ni change of character. So ẹ ti mọ ìyàtọ̀ tó wà ní àárín change of character àti market structure shift. Market structure shift ní the first break tá máa kọ́kọ́ rí against the trend. Change of character ní the second break tá máa rí against the trend, tó ń fún wa ní àmì ìdánilójú pé yes, market fẹ́ dídì change. While break of structure sọ fún wa pé break tá a ní in direction of overall trend. While sweep of liquidity sọ fún wa pé ìyípadà òjijì nínú ọjà. Order block sọ fún wa pé ibi tí ọjà dé gbẹ̀yìn ká tó ní rírà tàbí títà tí ó pọ̀ ju oye owó tí ó ń wọnú ọjà tẹ́lẹ̀. Kí wá ní breaker block? Ẹ ká wò ó. Now, tá bá nìkan jẹ́ breaker block, a gbọ́dọ̀ ṣàlàyé àwọn kìíní wọ̀nyí lórí pé a máa lò ó. Náà ẹ̀ka sọ pé market ń lọ belé, bí market yẹn ṣe ń lọ belé, bó ṣe ń lọ ní, bó ṣe ń lọ ní, lójijì market kàn ṣe kí ni? Ó kàn take bí out. Ṣe rí ibi tí market take out ń bí, òun ni àwọn kan ń pè ní breaker, because bíbí ti fún wa ní break of structure kan ní ìsàlẹ̀. A dẹ̀ expect pé kí market wá ṣe kí ni, kó wá break bí out, ṣùgbọ́n lójijì ó ṣe kí ni? Ó kàn lọ break bí out. So before market can take out this level, tó ní pé market lè break bí, that means pé agbára kan wà nínú ọjà yẹn nìyẹn, tó ní agbára débi tó jẹ́ pé ó lè ṣe lòdì síbi tí ọjà yìí ń lọ. So in future, tí ọjà bá lọ, tó bá lọ take more highs sí, tẹ́ bá wo indirectly, breaker block kò fẹ́ jẹ́bi tó yẹ pa ti ní market structure shift. Yes, but yàtọ̀ tó wà láàrin breaker block àti sweep ni pé tẹ́ bá wá pàṣàlẹ̀ bí, a sọ pé à ṣèbí sweep náà ló ṣẹlẹ̀ nísàlẹ̀ bí níbí rather, a lè pè ní sweep. Reason ni pé tẹ́ bá ní ká wo sweep, tí sweep bá ń lọ, ẹ kì í duplicate kìíní. Tá bá fẹ́ rí sweep, sweep ò ní fi bẹ́ẹ̀ jìnnà sí low tí ó wà ń bí tó di pé ó máa lọ sí òkè, ó máa bounce up. Tẹ́ bá wo low tí ó wà ń bí àti sí low tí ó wà ń bí, ẹ kì í gbélé síbí. Tẹ́ bá wo low tí ó wà ń bí, tẹ́ bá wo distance ẹ̀, distance ẹ̀ jìnnà gan. Ó sọ fún wa pé break ta ní bí is a valid break. Ọjà break ẹ̀, ọjà dẹ̀ rìn dáadáa tó di pé ó yí padà. In fact, tá bá fẹ́ mọ break, first candlestick tó bá break level yìí, ìmí àtúnṣí ní ẹ̀yìn ẹ̀ tá tún rìn sísàlẹ̀, ìmí àtúnṣí ní ẹ̀yìn ẹ̀ tá tún rìn sísàlẹ̀. Fún àpẹẹrẹ, ẹ wo break ta ní bí, a lè sọ pé first candlestick ta níbi pé break ní ẹ máa ní pé ní lower shadow. Kí la tún ní? A tún wá ní doji. Lẹ́yìn kí la tún wá ní? A wá ní long bearish candlestick mi tó ṣe kí ni, tó wá fún wa confirmation break yẹn. Ẹ máa wo break bíi náà. Nígbà tá break bíi, ẹ wò, ẹ wò, kí la rí? Bearish candlestick ẹ̀ẹ̀kan ìdá kọ́ lò, lẹ́yìn ẹ̀mí jáde, lẹ́yìn ẹ̀mí jáde, lẹ́yìn ẹ̀mí jáde. So àti ní kọ́tà pè ní decisive break ń bí. Ṣẹ́rí náà, ká sọ pé bóyá gbàtà break gbogbo bíi tán, market wa padà lọ, ó ṣẹ̀ wá lọ break OB wa, wá lọ invalidate ẹ̀. Then a sọ pé lè ti ṣe kí ni, ó ti bọ́ sí Breaker block kọ́ tá à ń sọ ní apá ìsàlẹ̀ ń bí nìyẹn, pé nígbà tí market yìí tí ó ń lọ ní apá ìsàlẹ̀ ń bí, ó ti fún wa ní pé bíbí ti break structure lọ sí ìsàlẹ̀, ṣùgbọ́n lójijì market padà wá, ó wá take level tó break structure yẹn, wá take it out. Àti pé kì í bí wa ti bọ́ sí breaker block wa. Kí wá ní point of interest? Point of interest ibi tó yẹ pé a rí wípé supply tó ní agbára ti wọlé tàbí demand tí ó ní agbára ti wọlé tàbí concentration of action ti wà. Fún àpẹẹrẹ, tẹ bá wo apá òkè ń bí, tí market bá ń padà bọ̀ níbí, tó bá ń padà bọ̀ níbí, ṣe rí bí báyìí is a point of interest because bíbẹ̀ ní agbára ti wọlé nú ọjà. Àwọn FVG tó wà níbí, point of interest ni. Ní ìbẹ̀lẹ̀ àti wọ́n máa wo market reaction. So àwọn tí wọ́n wà ní trade yẹn, sáré break out trade tí wọ́n take lórí GBP paired against JPY. So trade yẹn is a day trading concept. So ó possible kẹ́ pé àwọn tá ti ṣe advanced market structure rí nígbà kan àti mọ concept wọ́n lò ń bí. Tẹ́ bá wo market mo ṣẹlẹ̀ ń bí, àwọn break structure ń bí, break of structure ní A wà ní this A. Now tẹ́ bá wo level tó wà ń bí, bí B ló ṣe jẹ́. So ó take B out, internal break of structure tàbí internal break of structure, because àjọkọ́ take break kan bí, then a break bí, market wá lọ. After the break of structure, market pull padà. Eléyìí ni à ń pè ní first structural liquidity, the first pushback. Tá bá ti break structure, àwọn kan máa ní inducement, because most times market bá ti lè break structure, tó bá padà wá retest, first retest yẹn, trap ni ó máa ń jẹ́ fáwọn first early buyers nínú downtrend náà, fáwọn first early sellers. So market wá padà wá. Now normally ó yẹ kí kíni, ó yẹ kí point B kó kí market take it out. Kí ló market ṣe? Market take B out, but market ò take A out. Now ó ní nǹkan tá à ń pè ní re-engineered liquidity. Market wá padà wá, ó ṣe wá take B àti A out, ó ṣe wá spark. Now trade báyìí, 213,400 ní entry yẹn wà níbí. So àwọn tí wọ́n wọlé báyìí for the first entry buyers, aggressive entry ni wọ́n ṣe nínú trade báyìí, wọ́n ní risk much. Now trade yìí wà risky. Ìdí ẹ̀ ni pé market ò tí take B out. Tí market báyìí take B out, then a lè wá wo FVG tó wà ní àárín bíi pé kí market ṣe kí ni, kó padà wá rebalance ẹ̀, kó ṣe wá ṣe kí ni, kó wá move. Ṣẹ̀rí kan tí mò ń sọ bẹ́ẹ̀, ẹjọ́ ṣé ìbéèrè wà? Àbí kan tí mò ń sọ ó tún yàtọ̀ sí kan tí wọ́n ti kọ́ wa? Ṣé ìbéèrè wà? Alright, ẹ jẹ́ ká wá define ní àwọn nǹkan tí ó ń fún wa ní a quality order block, because most traders wọn tí mọ̀ nǹkan tó ń tá à ń pè ní quality order block. Náà ká sọ nípa quality order block. Mo kàn ṣàlàyé gbogbo àwọn factors tó wà níbí nípa SMC fún wa ní sọ́dọ̀ àgbègbè alẹ́ yé wa kan. Mo rí pé a ti ń bọ́ sí advance, so a ní láti mọ̀ nǹkan táwọn kinní wọ̀nyí jẹ́. Ok, mi ò fi structural liquidity síbí. Str.liq, ìyẹn structural liquidity, ìyẹn ni ẹlòmíín pè ní inducement, IDM. But ní bèmi ṣe máa ń pe structural liquidity mi àti inducement mi, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Tí market bá wá belé, àápelé ní inducement, pé market protect b bíbí ní PRD wa, protected low. Market bíbí ṣe inducement, ó wá lọ sí òkè, right? But máa sọ pé structural liquidity, ẹ kí n structural liquidity hàn yín.
Structural liquidity ní. Reason mi sọ pé structural liquidity ni pé tẹ́ bá wo structure tó wà ní ibi, wá sí bí, wá sí bí, wá sí bí, a ti rí bullish structure. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wò pé okay, a ti rí bullish structure now, ẹ yẹ ká ṣe rírà ń bí tàbí ká ṣe rírà ń bí. Market break bí, kò ṣe break and retest. Market wá break low bí, ó ṣe wá ṣe kí ni, á ṣe wá move. Bí mo wí pé ní structural liquidity ni pé ó ti fún wa ní bullish structure tí ó jẹyọ jáde. A ní break one, a ní break two, ọ̀ka ní break one and two, tó sọ fún wa pé higher high là ń rí. Now, ó yẹ ká máa rí higher low náà lọ nínú market, bóyá ká rí higher low mi bíi ká move, but market ò move ń bẹ̀. Ó take gbogbo structure yẹn out, ó ṣe wá move. Yẹn mo fi ń pè ní structural liquidity. Tàbí ní ìgbà míì, a lè ní another form of inducement tó máa jáde belé. Ṣé gbogbo kíní wọ̀nyí ó lè fẹ́ máa di pé à ó ti ń dàrú, kò tẹ̀ yé wa mọ́. Ẹ má jẹ́ kó dàrú. After this training, àá fúnra wa sì lọ máa jókòó, àlọ́ wálé tó yẹ pé àá fúnra wa fẹ́ máa lò. Now, ẹ tún wò kan tí mo ní bí. Ok, ẹ kì í ṣàlàyé kan fún yín bí, ẹ kì í pa ògbélé rẹ ná. Mo fẹ́ yá àwọn àwòrán kan fún wa so that mo fẹ́ ká wo ìyàtọ̀ tó wà ní àárín ẹ̀. Ok. Now, ẹ ká wo eléyìí tó wà níbí. Ṣé a rí ìyàtọ̀ tó wà níbí àti bí? Ṣé a rí ìyàtọ̀? Ẹ kí n jẹ́ kí lè tóbi dáadáa so that a lè understand nǹkan tí mò ń sọ. Tẹ́ bá wo pattern tó wà níbí, ẹ máa rí pé eléyìí take b out, a sweep b, a break b one, a break b two, tó gbé market padà wá. A lo eléyìí as our A, a lo eléyìí as our B, C ní ó take B out. Now, a lo eléyìí as our A, a lo eléyìí as our B, a ní break ẹyọ kan. Market lọ, kò lọ fún wa ní second break, ó padà wá, ó wá take B out. Tẹ́ bá wo eléyìí, a take B out one, a padà wá, a create B. Now, tó di pé A jáde, ẹ máa rí pé a ní sweep ń bí, but níbi B a ní sweep. So tá a bá ti ní sweep, most time eléyìí máa jẹ́ IDM wa. But a tún wá ní advanced concept kan tó jẹ́ pé market máa take A àti B out. Òun ni wọ́n lò ní GBP JPY tó ṣẹlẹ̀ ń bí. A, ẹ lè fẹ́ lè ṣe B àbí kẹfẹ́ lè ṣe B. Reason tí mo sọ pé a lè fẹ́ lè ṣe B or B ni pé ṣe rí bí wa gbọ́dọ̀ break structure tàbí kó ní internal market structure shift. Tẹ́ bá wọlé báyìí, ó break structure kan bí, eléyìí náà tún break structure kan bí, but a lè fẹ́ lè sọ pé internal, káfẹ́ lè ṣe main B. But A wa ní, B wa ní, C wa ní. C kàn lọ create external liquidity bí ni láti wá padà wá láti take B out. Now, àwọn tí wọ́n wọlé ń bí, tí wọ́n fi stop loss wọn sí A ń bí, tí wọ́n fi sí B pé market yìí take B out, wọ́n wrong, but market ṣe kí ni, ó padà lọ take wọn out. Now, there is nothing wrong when the market hit your stop loss, but it is wrong tí a bá mọ nǹkan tí market ṣe tó lọ fi hit stop loss wa, tàbí tá a bá mọ reason tẹ́ pé market hit stop loss wa. Now, tí a bá mọ nǹkan tí à ń ṣe, tá a ríru trade padà, kò sí nǹkan tó ní pé ká má wọlé padà. The only reason tá a fi ní wọlé ni pé tá a bá ti risk too much, a ní lè wọlé mọ́. Now, àwọn concept tí ó wà níbí ni IDM, eléyìí ni structural liquidity. Re-engineer náà lè wálé náà, ó lè wáyé dẹ́ pé a take B out, a take B out. Now, gẹ́gẹ́ bí kan tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ ká lọ wo what makes a quality order block. Now, Tá bá ní pé a fẹ́ máa define order block, order block lè jáde lóríṣiríṣi, but wọ́n strong jura wọn lọ. Fún àpẹẹrẹ, ok, ẹ ká lọ wo JPN 225, JPN 225, last class wa ta ṣe nìyẹn. Ok, JPN 225. Ah, ṣé JPN 225 ni? Ó ní market kan tí mo rí mo fi ṣe example fún wa. Ok, BTC, ṣé BTC ni? Ẹ ká lọ wo day chart. Ok, BTC ni. Now, mo ṣe live stream kan, èèyàn kan ní pé OB kan wà níbí. Mo wá ní pé liquidity is not taken out here, liquidity wà taken out níbí, because mo fẹ́ rí wípé the last sell candlestick tó wà níbí ló gbẹ̀yìn sísàlẹ̀, the next candlestick tó máa tẹ̀lé kó gbéra sókè dáadáa. Now, tẹ́ bá ní pé lè jẹ́ order block yín, ẹ wo candlestick tó tẹ̀lé. Ṣé ẹ̀ ń sọ fún mi pé àwọn institutional trader, àwọn ni wọ́n trade doji ni? Àwọn kan ni wọ́n trade doji. Tá bá nìkan jẹ́ last order block, next one tó máa tẹ̀lé ó máa ní volume tí ó pọ̀. Báwo la ṣe lè mọ quality order block? Candlestick tó bá ti gbẹ̀yìn sínú sell ní ìsàlẹ̀ bẹ́lẹ̀ yìí. Now, ẹ ká sọ pé bóyá sell wà ní candles, ẹ kì í lo red. Ẹ ká sọ pé bóyá sell wà ní candlestick tó máa tẹ̀lé, ó gbọ́dọ̀ jẹ́ candlestick jẹ́ pé ó máa ní strong volume dáadáa. Kò ṣe pé ká ní last sell candlestick, ká máa ní candlestick jẹ́ pé kò tiẹ̀ gùn gan tó last sell wa. Now, ẹ wò kan ta ní níbí, ẹ tún wò kan ta níbí, OB ò ṣẹlẹ̀ níbí. So correction tí mo fún trader yẹn nígbà yẹn nìyẹn nínú kíláàsì yẹn bàtà ń sọ̀rọ̀ náà nínú live stream yẹn rádà. Now, so ẹ̀hẹ́n, àpẹẹrẹ kan náà wà mí náà, èmi ò lè kálẹ̀ gẹ́gẹ́ bí OB. OB ò sí bí, cause tó bá yẹ pé OB wà ń bí ni, ó yẹ kí candlestick tó wà ń bí kó ṣe kí ni, kó tóbi dáadáa. In fact gan, kó bo eléyìí mọ́lẹ̀. Tí ó bá tẹ̀ bò mọ́lẹ̀, kó kú bí díẹ̀, ká ṣàmọ̀ pé ó gùn dáadáa, ó ní volume. Now, what makes a quality order block? Ẹ ká lọ wo ẹ wo quality kan tó wà níbí. Ẹ rí last sell, ẹ rí strong buy, bullish marubozu. Example quality OB kan ní. Kí ni market ṣe? Market respect, but market ṣe kí ni? Market ṣe re-engineer liquidity. Market mọ̀ pé ibi ti wà confirmed, ó wà confirmed, but market ṣe kí ni? Ó wá ọ̀nà láti wá epo fún ara ẹ̀ láti rìn. Ìyẹn túmọ̀ sí pé ó take àwọn èèyàn out kó tó di pé ó wá bẹ̀rẹ̀ sí í rìn. Ìyẹn túmọ̀ sí pé àwọn tí wọ́n jẹ àǹfààní trade bí ní number one, àwọn tó yẹ pé wọ́n lo sniper entry, tí wọ́n set buy limit síbí, àtàwọn tó yẹ pé wọ́n ní sùúrù kí market kó ṣe tán. Náà ẹ̀ka náà wò náà, ìgbà tí market fún wa ní OB wa ń bì, àwa rí market tí ó ń bọ̀, ó wá fún wa ní bearish marubozu, àwa sọ pé a lè fẹ́ wọlé buy. Kò sí nǹkan tó ní ká wọlé buy bí àfẹn tó bá set buy limit. Náà market ṣe kí ni? Market padà wá, ó wá sweep low yẹn. Àwọn aggressive trader wọ́n lè wọlé bí, tàbí àwọn tó bá ń dó fún confirmation wọ́n lè padà wọlé bí, tàbí àwọn tó bá fẹ́ dó fún retest wọ́n lè wá padà wọlé bí. So this is a quality order block. Ẹ rí volume tó tẹ̀lé, kí ló ṣe? Ó move. FVG bíi àwọn kan lè pè ní FVG, but èmi ò ní pè ní FVG because market ti retrace wọnú FVG yẹn. A gbọ́dọ̀ rí clean FVG. Ẹ ká padà sórí chart wa. So now, kò sí OB ń bí, but FVG wà ń bí, but FVG yóò ti confirm. Ìdí tí mo fi ní kò tí confirm ni pé kò tí lọ ṣe kí ni, market yóò ti lọ break bíbí yìí, but kò sí OB ń bí. Èmi ò lóbi gẹ́gẹ́ bí OB, sweep nìkan ni mo rí. Tẹ́ bá rántí ní ẹ̀kọ́, mo sọ fún wa pé tá bá fẹ́ máa take àwọn SMC wọ̀nyí, lára àwọn factor tí ó jẹ́ number one tá a gbọ́dọ̀ máa wá nìkan, number one ní sweep, sweep of liquidity tàbí grab of liquidity. Mo sọ fún wa kan tí grab jẹ́ nínú fídíò kan tí mo ṣe. Mo ní pé sweep, a lè rí bí candlestick bí méjì mẹ́ta tó tò tẹ̀léra, but grab, candlestick ẹ̀kan péré ló máa jẹ́. Fún àpẹẹrẹ, ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní òkè ń bí, grab ni. Ẹ máa gbé candlestick kan péré òun ló ṣiṣẹ́ ibi yẹn ń bí.
Candlestick ẹ̀yọ̀kan dẹ̀ ṣe kí ni? Ó wọbẹ̀, ó dẹ̀ padà. Grab ní, torí òun ni candlestick tó lọ́nu gbẹ̀ yẹn. But báwo bí a ní candlestick alákọ̀ọ́kọ́ kò lè defeat level yẹn, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́kẹta. So sweep ní, sweep máa ní bí candlestick bí méjì, mẹ́ta. Sweep máa jẹ́ bí bullish engulfing, tó bá yẹ pé ní apá òkè, bearish engulfing, or kó jẹ́ bí morning star ní ìsàlẹ̀ tàbí evening star ní òkè. But ṣe rí grab, reversal bar tàbí pin bar ni ó máa ń jẹ́ grab, tàbí bearish gap down marubozu tàbí bullish gap up marubozu. Ẹ ká lọ wo New Zealand Swiss 4 hour chart auto. Ṣe rí candlestick tó gap down yìí náà? Ẹ máa wo low candlestick tó wà ń bí. Ṣe rí market yẹn gap down, ó dẹ̀ lọ ṣe kí ni? Ó dẹ̀ sweep ẹ̀. So eléyìí là ń pè ní gap up sweep. Ṣe rí, ó gap sísàlẹ̀, ó dẹ̀ close up. Ó gap sísàlẹ̀, ó dẹ̀ close up. Ṣe rí eléyìí náà, grab ni. Ó lọ sísàlẹ̀, ó lọ grab gbogbo liquidity, ó dẹ̀ lọ sí òkè. Ó grab ẹ̀ ní, ó dẹ̀ lọ sókè. Ṣe bí marubozu náà ló ṣe jẹ́. So how many minutes ní kíláàsì wa kù?
13 minutes.
So the first thing tí a máa wá, a gbọ́dọ̀ kọ sílẹ̀, tí ó bá ti sí sweep of liquidity, tẹ́ bá fẹ́ máa yọra nínú losses tàbí nínú ewu, tí ó bá ti sí sweep of liquidity, ẹ try kẹ́ máa gbàgbé ẹ̀. Kò sí market ẹ bá lọ wò tó bá rìn fọjọ́ wípé sweep máa wà ń bẹ̀. Ẹ ká lọ wo BTC lágbà tó ti ń fall bọ̀ ní day chart. Ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀ láti day chart ní orí BTC. Kí la rí ní on the 6th of October 2025? Kí ló ṣẹlẹ̀? Ẹ yẹ ká wò ó. Kí la rí ń bẹ̀ yẹn? A ní first, second. Ṣẹ́rí sweep ní, sweep ní. Ṣẹ́rí sweep yẹn ló ṣe kí ni? Òun ló ń gbé ọjà bọ̀. A ní OB ń bí o kọ́ mi lè kálẹ̀ gẹ́gẹ́ bí OB kò tí n bá fẹ́ rí kan tó jẹ́ bí OB, mo gbọ́dọ̀ rí pé lẹ́yìn bàtà ní sweep ń bí, candle tó máa tẹ̀lé máa ṣe kí ni? Ó máa jìn dáadáa. So sweep lakàn ní bí. Sweep yẹn dẹ̀ ṣe kí ni? Ó break àwọn structure ní apá àṣàlẹ̀, market structure shift, change of character. Àtìgbà ẹni ó ṣe ń ṣe kí ni? Ó ti ń lọ sí ìsàlẹ̀. So ṣe rí, tá a bá fẹ́ wá àwọn quality OB wa, tí ò bá tẹ̀ ti sí sweep, ẹ gbàgbé ń pa ẹ̀, ẹ gbàgbé. Ṣe rí, tẹ bá rí sweep ní market tí ò bá tiẹ̀ ní lọ, á ìrìn díẹ̀. Now ẹ ká ọkọ̀ tó ṣẹlẹ̀ ń bí. Ṣe rí lóyìí? Ṣe rí báyìí sweep ẹ̀ ń bí? Ṣe rí pé kò rìn jìnnà lọ, but ó sì fàyàn ní àǹfààní díẹ̀ láti mú èrè torí pé ó padà. Ṣe rí lè ṣe rí níbí báyìí, a ní sweep, àtúrí quality order block. Ṣe rí last sell tí ó ṣẹlẹ̀, òun náà ló ṣe grab. Ṣe rí candlestick tó tẹ̀lé, ó gùn dáadáa. So mo lè sọ pé eléyìí o, order block kan ní, but kò ní FVG inú. So gbogbo ẹ̀ ò ní pé, but sweep yẹn number one. Ṣe rí, tí market bá débẹ̀, market sì máa react, bí ó tiẹ̀ máa fail, á sì react, á sì fún ní ọ̀wọ́ tiẹ̀. So number one, sweep. Ẹ máa wo bíi náà, kí la tún ní bíi náà? Ṣe rí sweep, ó kọ́kọ́ ṣe grab, grab yẹn ò lè move ẹ̀, ó padà wá ṣe sweep. Ṣe rí ní àti low April 2025, òun ló gbé ọjà dé òkè ń bí yìí o, torí pé a ṣe double top o. Ẹ tún máa bọ̀, ẹ ká tún wo bíi náà. Ṣe bí ìgbà tí market ṣe lower top ń bí, ó wá sísàlẹ̀, ó continue. Now ẹ máa wo bíi, kí la ní bí? A tún ní kí ni? A ní grab. Ṣe rí, ó padà wá. So the first thing táwọn pé a fẹ́ máa trade, ẹ lè wo pé àlọ́ bíbí kò lọ ṣe sweep náà, kí fi kan hàn yín low bí ó ṣe sweep bí, but ẹ máa wò kó tó ṣẹlẹ̀ ń bí. Sweep yẹn, grab yẹn ní. Ṣe rí low tó ṣẹlẹ̀ ń bí, Ó bọ̀wọ̀ fún grab tí ó ṣẹlẹ̀ bí lórí pé ó ń lọ sókè. So the first thing tá a máa wá ni pé ẹ̀ka tó wo bí náà ṣe ìlò tí ó wà ń bí ṣe market ṣe sweep ẹ̀. So first thing tá a máa wá ni pé no sweep, no grab, no trade. Tá bá lọ sweep yẹn, grab yẹn sí direction market, á tún wá fún wa ní better result. Náà ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ń bí àwọn òkè ta ní níbí, a sweep ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣèbí market ṣèbó ṣe kí ni, ṣèbó á test bí ṣó move lọ? Kò move much because a ti rí ìbínú. Nígbà tó sweep ẹ̀, kí ló ṣe? Ẹ tún wo bí náà. Mo rántí mi fúnra mo trade eléyìí, mo rántí mo trade eléyìí fún ara mi, èmi fúnra mo trade eléyìí. Abọ́jọ́ Sunday ní kinní yẹn, Saturday kinní ní kinní yẹn ní trade yẹn bọ́ sí. Ìwọ, I think ó ní kan tó bọ́ sí ọjọ́ weekend something nígbà yẹn. Jẹ́ n wo nìkan tí mo trade nígbà yẹn. Tẹ́ bá wọlé báyìí, ṣe rí sweep, volume. So first thing ni pé sweep nínú ẹ̀ka lọ wọlé tó wà ń sàlẹ̀ níbí. Mo fẹ́ bi wá ní ìbéèrè kan àwọn àtàwọn ní kíláàsì yìí. Ẹ jọ̀ọ́, ṣé sweep ṣẹlẹ̀ níbí? Ẹ jọ̀ọ́, a máa pè yín padà, a pè yín padà. Ẹ jọ̀ọ́, ṣé sweep ṣẹlẹ̀ níbí? Ẹ fi dáhùn sí i.
Ó ṣẹlẹ̀ díẹ̀ àbí? Ó ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n, ẹni ó ṣẹlẹ̀ díẹ̀ díẹ̀ yẹn, a fẹ́ kó jẹ́ díẹ̀, a fẹ́ kó wà obvious, kárí ìbínú gidi ń bẹ̀, because tá bá ní pé market ń lọ sí ìsàlẹ̀, táwa rí ó ṣẹlẹ̀ díẹ̀ ń bẹ̀, a nídìí díẹ̀ o, a nídìí ìbínú ni o, because tá bá sọ pé a fẹ́ take sweep fún buy, tá dẹ̀ fẹ́ go against the trend, a gbọ́dọ̀ rí sweep ìbínú tó sọ fún wa pé tìbínú mo fẹ́ fi buy sẹ́ nínú downtrend. But tó bá yẹ pé ibi tí market yẹn ń lọ láti ọ̀rá rí sweep díẹ̀, a lè sọ pé a fẹ́ lò ó. Fún àpẹẹrẹ, tí bá wo àwọn sweep tó ṣẹlẹ̀ ń bí, ẹ̀ máa rí pé kò wọlé pẹ̀lú ìbínú, kò wọlé pẹ̀lú ìbínú, but ó sweep. Èyí tó fi lọ ní pé ó wà ní in direction of the trend. Ẹ wo sweep tó wà ń bí náà, ó ṣẹlẹ̀ díẹ̀, kí ló ṣe? Ó sì lọ náà. So first thing is sweep of liquidity. Now, tá bá ti ní sweep of liquidity wa tún tá ń pè ní X, market bá ti sweep liquidity wa tán, ó ṣeé ṣe ká ní OB ta no, ó ṣe ká ní valid OB. A lè sọ pé valid OB, ó ṣe ká rí OB candlestick wa tó take liquidity tán, because bíbí báyìí a sweep, but last sell candlestick yìí báyìí, òun ló yẹ kó gbẹ̀yìn. Eléyìí tó yẹ kó tẹ̀lé, ó yẹ kó push ni, kò yẹ ká tún máa rí bí doji ń bí. Tá bá fẹ́ rí doji yẹn, kí doji yẹn kó gùn dáadáa, kó sọ fún wa pé the last sell ṣì ní tó di pé bullish interest wọlé. So the first thing is sweep of liquidity. Now, a lè rí FVG nígbà míì, a lè má rí FVG, but FVG bá tẹ̀lé, fine, or tí IFVG bá tẹ̀lé, fine. Fún àpẹẹrẹ, bóyá bí bíbí ṣe wà báyìí, candlestick kì í gùn lọ sí ìsàlẹ̀ náà, ká sọ pé bóyá red tó wà ń bí bó ṣe rí ní, ẹ kì í ká sọ pé bóyá red tó wà ń bí òun ní, a wá rí bóyá candlestick mi tó wá jẹ́ bullish, bóyá wá gap bí lè, àbóyá a rí bí pin bar, pin bar ní tó wá lọ sweep liquidity bí lè tó wá jẹ́ green. A wá rí mi tó jùlọ bí lè tó wá jẹ́ bullish. Ẹ mọ̀ pé àlàfo ti wà láàrin bíbí bí eléyìí, so IFVG nìyẹn. So a lè rí IFVG. Now, tá bá rí FVG tàbí IFVG, fine. Now, tá bá ti rí sweep wa, bóyá FVG wa tàbí kò sí FVG, tàbí IFVG tàbí kò sí IFVG, ó gbọ́dọ̀ lọ break structure tàbí bóyá kó fún wa ní MSS wa. Tí ó bá ti clear structure kan out, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. So FVG lè má jáde. Ṣẹ̀rí sweep yìí, BOS yìí, ó ṣe kókó o. Now, tí FVG ò bá jáde, a gbọ́dọ̀ máa rí strong volume, torí nǹkan tá à ń pè ní FVG náà ní volume. Bọ̀kan tó yàtọ̀ ni pé candlestick ò wọnú ara. Yes, tá bá ti wá rí volume or tá bá rí FVG, FVG yẹn gbọ́dọ̀ wà unmitigated. Tó bá ti wà mitigated, ìyẹn túmọ̀ sí pé a ti push sínú ẹ̀, láti pé a ní FVG mọ́ nìyẹn. So tí market bá lọ after this volume, then we wait for rebalance. Rebalance pé a fẹ́ kó retest, kó lọ fill FVG yẹn. So a lè kọ pé retest or kó fill FVG yẹn. Then tá bá fill FVG yẹn tán, nígbà míì a lè ní gbogbo eléyìí kí market lọ fill ẹ̀, but kí market yẹn kó máa work, which is tí ó bá sí volume or momentum candlestick. Ara momentum candlestick tá a máa wá ní strong bullish pin bar or strong bearish pin bar yẹn, tó bá yẹ pé a fẹ́ fi sell ni, tàbí ká pẹ́ wá bí bullish reversal bar tó máa ní ìrù lábẹ́. Ṣẹ́rí eléyìí ní pin bar, eléyìí ìrù eléyìí máa gùn gan, tàbí àbí something like bí strong bullish engulfing bar or bí bullish marubozu. So ní kíláàsì ní a sọ nípa sweep, a lè rí FVG, a lè má rí, but BOS yìí ó ṣe kókó, volume ó ṣe kókó. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ break, a gbọ́dọ̀ ní sweep. Sweep ní bàbá. Lẹ́yìn ẹ̀ ni a gbọ́dọ̀ break structure. Tá a bá break structure, kò a lè lò. So mo sọ fún wa pé trade tí wọ́n take ní orí GBP JPY lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá wò, day trade ni, day trading ni, wọ́n follow trend. So tí kìíní ò bá break bí, tí ó bá tiraka tí ó bá lè ṣe, á padà wá. So for now, tí ní àwọn tó wà ń bẹ̀ kan trade to break even. So àwọn tó bá wà ń bẹ̀ kan yẹ kan trade to break even. 213.400 yìí ní entry. So ó yẹ kan ti trade sí 213.400, cause kìíní ó yẹ kó spark lọ, kó lọ break structure ni tó ti ń ṣe díẹ̀díẹ̀ ní báyìí, ó ń pàrokò ní ẹ̀pẹ́ at any time ó lè fall back, kò sí, ó yẹ kó lọ break ni. Tó bá padà wá, tó bá test bí tó lọ break, tó bá wò pé à break FVG ni ó wrong o. Fún àpẹẹrẹ, bóyá wá lọ fill bí báyìí, wá sọ pé FVG ni ó wrong cause kò tí break bí, ó gbọ́dọ̀ break bí iná tó padà wá test FVG tó wà ní kí ló di pé máa move. So àwọn refreshment mo kàn ní kí n ṣe fún wa lé nìní. So àwọn question wo la ní bí àwọn nǹkan tá a fẹ́ ká mo kàn ní pé kí n tún wo kíláàsì ilé ní kí màá tó wá ṣe refresh, màá refresh tàbí màá tó wá ṣe revision lórí pé màá tẹ̀síwájú. So throughout this week, èmi mo máa handle àwọn revision wọ̀nyẹn. So àwọn kan lè fẹ́ ká tún tẹ̀síwájú ká sọ nípa ẹ̀ nínú next class, tàbí àwọn tó yẹ pé wọ́n ti ṣe sẹ́yìn tó yẹ pé kò tí ì yé wa dáadáa, tó yẹ pé fẹ́ kí n tún tàn mọ́lẹ̀ sí dáadáa, ẹ jọ̀ọ́ yẹ kí n mọ̀.
Yes sir.
Mo wà pẹ̀lú yín.
Àti ṣe IDM yẹn tẹ́ ṣàlàyé fún wa kò yé mi dáadáa, kò yé wa dáadáa.
Ok, ẹ jọ̀ọ́, nínú next class, ẹ jọ̀ọ́ rán mi létí pé a fẹ́ ṣe IDM.
Yes sir.
So next class a ṣe IDM. Ẹ ṣé.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín mà.
Kíláàsì máa tán in one minute.
Ok.
So IDM yẹn náà nìkan tèmi náà fẹ́. Àwọn ọbọ ní IDM yẹn wà?
Ok, àwa IDM jáde next class. Ẹ rán mi létí, next class a fẹ́ ṣe IDM. Màá kọ sílẹ̀ báyìí, IDM next class.
Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ kinní kan, bóyá point kan náà pè nígbà yẹn. Bó àti débẹ̀.
Point of interest.
Yeah, point of interest.
Ẹ bóyá a máa ṣe yẹn ní Friday.